الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم. كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba àkọ́kọ́, ọba àárín, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láéláé, ọba tó fi Alkùránì ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìmọ̀nà, kó máa jẹ́ oríire fún gbogbo àgbáláyé. Atọ́rọ̀ kí àtìgẹ̀ fún ànábì náà, kí Ọlọ́run ọba bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ ànábì àti ìlànà rẹ̀ tálíkì ọmọ ó fi dé. Akíra wa gbogbo àwa tí Ọlọ́run ọba ní ká ní Sunna TV nílé ká máa gbọ́, àtàwa náà tá ń gbọ́ Sunna TV láti lórí YouTube, lórí Facebook, lórí Instagram, gbogbo ọ̀nà tá a lè gbà máa gbọ́ Sunna TV. Gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa gbọ́ wa àti ẹ̀yin tí ẹ gbọ́ wa náà tí wọ́n ń fún yín lábọ̀ nípa wa, kíkẹ́ Ọlọ́run ọba kó máa bá yín, àánú Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú yín. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lèyí, Ọlọ́run jẹ́ wúlò fún wa, ẹ̀san tí ń bẹ ń bẹ Ọlọ́run jẹ́ àjẹ́ ní ayé àti lọ́la alkiyama. Gbogbo àwọn ọmọ ya wa tí Ọlọ́run ọba tó wá lò fún iṣẹ́ yìí tó fi ń lọ bó ti ṣe ń lọ yìí, ó bẹ̀rẹ̀ láti orí DG wa, PDG wa, àwọn Alhaji wa Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́run ọba bá wa kẹ́ bàbá, Ọlọ́run bá wa tì í lọ́wọ́, bá wa kún lẹ́yìn, bá wa tì í lẹ́yìn, bá wa kún lọ́wọ́. Ó ti ń fún un ṣe, má padà lẹ́yìn rẹ̀ láéláé. Àti ń rí ṣe, àìní rí ṣe má Ọlọ́run ní fi sínú ọ̀rọ̀ wa. Gbogbo ohun tí bàbá bá ti dáwọ́lé, àánú Ọlọ́run ọba yóò máa wọbẹ̀, orí Ọlọ́run ọba yóò máa wọbẹ̀. Ọba tó wá ní kẹ́ ẹ máa wá rí iṣẹ́ Ọlọ́run ọba yìí ṣe, yóò ṣàlékún ìkẹ́ rẹ̀ fún yín, yóò ṣàlékún rere ọlá àti tóbi Ọlọ́run. Àti gbogbo àwọn ẹni tọ́lọ́run ọba tó wá kó fi ṣe alátìlẹyìn fún yín nídìí iṣẹ́ yìí, Ọlọ́run ọba yóò máa ran ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ ní Ọlọ́run ọba yóò kó yín náà, yóò máa bẹ pẹ̀lú yín. Gbogbo àwọn àfáà táwa ń pè wá sí yìí, tí wọ́n sì ń jẹ́ wá nípè, tí wọ́n sì ń sọ̀rọ̀ Ọlọ́run ọba bó ti ṣe yẹ, tí wọ́n figbá kan sínú ọ̀kan, wọ́n bo ohun tó jọ̀rọ̀ Ọlọ́run ọba kí wọ́n máa wá sọ nǹkan míì. Àkí wọn tí wọ́n ń gbé Sunna TV lárugẹ, tí wọ́n ń jẹ́ kí àwọn ènìyàn nífọkàntán sí tí ń jáde láti Sunna TV, nítorí wọ́n wí wípé àhesọ kankan mẹ́ẹ̀ẹ́bẹ́kẹ̀ ìbá ṣòótọ́ tó dáni lójú, tí Kùránì wí, tí hadisi wí, táwọn àáfàá ẹ̀sìn tí wọ́n wí. Gbogbo ohun tó bá ti lòdì séyìí ẹ̀ ní gbọ́ ní. Kí Ọlọ́wọ́n ọba kó túbọ̀ máa kún wa lọ́wọ́, kí ilé iṣẹ́ náà kó túbọ̀ máa ròkè. Ètò wa tá a máa ń wá fún yín náà ní tẹ̀fsíìrì Alukur'ani tá ń bá bọ̀. Suratul Baqara náà láti gbé, láti bẹ̀rẹ̀ Surati Fatiha náà láti gbé, láti bẹ̀rẹ̀ Baqara. Láyàjọ́ tòní, àyà 214 àtọgọ́rùn 215 àtọgọ́rùn 216 náà la mẹ́nubà lónìí pẹ̀lú ògo tọ́lọ́hún. Àyà wa àkọ́kọ́ tọ́lọ́wọ́n bá ń sọ fún wa, ọlọ́wọ́n bá ní am hasibtum an tadkhulul janna walamma yatikum mathalul ladhina khalaw min qablikum massatuhumul ba'sa'u wad-dharra'u wa zulzilu hatta yaqula ar-rasulu walladhina amanu ma'a mata nasrullah ala inna nasrallahi qarib. Àwọn afọ́ntẹ́fisírì wọ́n fi ń yé wa wípé àyà yìí nínú àwọn sábàbí tó fi sọ̀kalẹ̀, àwọn apá kan wọ́n ní nínú ogun Khandak, nígbàtí Kùrẹ́ṣì àwọn Yẹ̀wúdí wọ́n kò nílùú Madina, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba tí ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lé àwọn apá kan wọn kó nílùú Madina, àwọn Banu Qaynuqa àtàwọn Banu Nadiri, nígbà wọ́n ṣàṣemáṣe tí Ànábì palẹ̀ wọn máa kó níbẹ̀ kó nílùú Madina, wọ́n wá wá sílùú Maka, wọ́n wá ké pe àwọn ará Maka wípé àwa o àti rẹ́dì láti tì yín lẹ́yìn, láti kún yín lọ́wọ́ fi lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jà nílùú Madina. Àwọn Kùrẹ́ṣì mọ̀ ní tó sì já sí wípé tẹ́lẹ̀ ọ̀nà wo làwọn ó gbà fi lọ́ọ́ bá Ànábì jagun lẹ́yìn ìgbà wọ́n ti jagun Uhudi tí wọ́n ará Ànábì pa, tí wọ́n sì ráwọn àwọn àsàbí Ànábì kó lẹ́rú, tí wọ́n wá ń palẹ̀ máa ti tí wọ́n ń wá gbogbo ọ̀nà tí wọ́n fi lè tún lọ bá Ànábì jà lẹ́ẹ̀kan sí. Wọ́n wá sílùú Maka, wọ́n wá pé gbogbo àwọn ará Maka pé gbogbo àwọn ọmọ ogun yín, gbogbo ohun tí ẹ nílò ọmọ ogun, ẹ máa bọ̀ wá. Àwọn ará Maka àwọn náà tún wá ké pé àwọn Hawazin àtàwọn Ghatafani láwọn lókè lọ́hùn, wọ́n ní kẹ́ ẹ̀yin náà ẹ kún wa lọ́wọ́, ẹ jẹ́ ká wá lọ bá Ànábì jà, ẹ jẹ́ ká wá lọ dojú ìjà kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ àwọn Yahudi, àwọn Kùrẹ́ṣì àtàwọn Ahabishu wọn, àwọn Hawazin àtàwọn Ghatafani láwọn ìdílé ìdílé ńláńlá àwọn Lárúbáwá, gbogbo wọn wá panupọ̀ wípé àwọn fẹ́ wá lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jà nílùú Madina. Mélòó ni gbogbo àwọn gbogbo sàábé àti gbogbo àwọn àjọ ànábì, mélòó ni gbogbo wọn? Wọn ju bí 3,000 lọ. Àwọn wọ̀nyí wọ́n á di bí ẹgbẹ̀rún ọ̀nà lọ́pọ̀ ọ̀nà 10 ni wọ́n fi láwọn fẹ́ tó mímí ni pé ká lọ Pa wọ́n run, kó má kù kankan nínú wọn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbà tí ìrò wa kàn bá nàbì wípé ha, gbogbo Kùrẹ́ṣì, àwọn Yahudi, àwọn Lárúbáwá ti tilé toko, gbogbo wọn wọ́n ti panupọ̀, wọ́n fẹ́ wá kó jà bá nàbì nílé. Ànábì wa lọ́gbọ́n wọn láàdá sí, ó pé àwọn sàábé rẹ̀ jọ. Ìkànnú àwọn sàábé tó ṣẹ̀ṣẹ̀ gbà Islam tàǹpẹ̀ ní Salmanul Farisi, ọlá nàbì tó bá dà báyìí lọ́dọ̀ àwọn ìjọ tèmi lọ́hùn, àwọn Furs, àwọn Pers, ọlọ́gbọ́n tá a máa ń dá sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Tá a bá rí pé àkápá àwọn ni tí wọ́n fẹ́ wá bá wa jà, wọ́n fẹ́ wá lù wá mọ́lé. Ànábì ní tó bá ní lọ́gbọ́n ṣé àwò. Abu Salmanul Farisi, Salimanu sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ànábì, àwa kòtò fi rọgbà ká gbogbo lé, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà wọlé ní kòtò tó jìdò dáadáa tí wọ́n lè fò kọjá, tí wọ́n sì lè gbanú ẹ̀ kọjá, òun láwà. Ọjọ́ mélòó ni wọ́n dé? Ànábì bá ní ẹ̀yin sàábé, iṣẹ́ mọ̀ dé wáyé, ó yẹ ọya, ẹ̀yin mélòó, ẹ̀yin meye báyìí, ẹ wà bí débí, ẹ̀yin meye báyìí, ẹ wà bí débí, ẹ̀yin iye báyìí, ẹ wà bí débí. Làwọn sàábé fi bẹ̀rẹ̀ iṣẹ́ tebítebí, tàì ní kankan, tàì ní tí wọ́n jẹ nínú oòrùn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wa kòtò yìí. Ànábì gan fún ara rẹ̀ ń bá wọn wá. Nígbà tébi débi tí ó dé, ànábì sòkúta mọ́nú kí inú mọ́ bá yọ, kó fi santí ebi nínú ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń wa kòtò yìí, ànábì fi ń pé innal ula qad baghaw alayna idha aradu fitnatan abayna. Ṣéjà ni wọ́n ń fẹ́, ṣáàdánwò ni wọ́n ń fẹ́, àwọn onígbà wọn láyé ní. Tó ìpẹ́jú ó wá dé tíyàtíyà, tẹ́bítẹ́bí, tìnira tìnira, dépò pé kí ló kù tá a jẹ nílé kù sí. Tí sàábé kan tó bá rí bàbá kan àbí ilé ìyẹ̀fun kan tó fi ṣe búrẹ́dì kan tó bá gbé wá, ànábì àwa ṣàdúrà sí òun náà ní gbogbo wọn sì jẹ délẹ̀. Ìyà yìí wá débi tí ó dé, àwọn sàábé bẹ̀rẹ̀ sí ní pariwo pé ah, ìwọ Ọlọ́run. Ah, ńgbà tí ìnira yìí wá pọ̀, Ọlọ́run ọba wa ń sọ àyà yìí kalẹ̀ fún wọn wípé am hasibtum an tadkhulul janna walamma ya'tikum mathalul ladina khalaw min qablikum. Sábàbí kan nu. Àwọn àfáà míì wọ́n ní abájọ àyà yìí ń bẹ nínú Ali Imran lọ́hùn tọ́lọ́wọ́n ọba tó fi sọ̀rọ̀ fáwọn sàbí ànábì nínú ogun Uhud nígbà tí wọ́n rí pọ́njú, tí wọ́n rí nira nínú ogun ni. Am hasibtum an tadkhulul janna walamma ya'lamillahu alladhina jahadu minkum wa ya'lama as-sabirin. Wípé dédé dédé kan náà ni wípé ogun tógun Uhud náà ni àwọn kan tún ní rárá, wípé ìnira tó ti ka àwọn mùsùlùmí nílùú Maka tí wọ́n wá ń ṣe ìjírá wá sílùú Madina, tí wọ́n gbogbo ìnira tí wọ́n wá rí, gbogbo ìpọ́njú tí wọ́n wá rí nì, tí wọ́n fẹ́ máa wá fi ìnira nì fi hàn lọ́lọ́wọ́n ọba fi sọ ọ́ kalẹ̀. Àmọ́ ìtẹ́nu àwọn àfáà kò sí ni wípé al-ibratu bi umumi lafzi la bi khususi sábàbí nínú alukur'ani, àyè de sábàbí kan mú wípé sábàbí yìí kan náà nítorí rẹ̀ lọ̀rọ̀ fi wáyé rárá, nítorí wípé aṣọ alukur'ani kalẹ̀ kó máa jẹ́ ẹ̀kọ́, kó máa jẹ́ ìtọ́nisọ́nà, kó máa jẹ́ ìmọ̀nà títí fi dàlẹ́ kíyámà ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ti wá ṣẹlẹ̀ tó jọrúfẹ́ tó ṣẹlẹ̀ ńgbà náà náà láyà lọ fún. Àyà yìí ó bá gbogbo ètò tó bá gbogbo ohun tó bá ti jẹ́ àdánwò, tó bá ti jẹ́ ìnira tó kan ọmọ mùsùlùmí láyé, á máa ké fún, yóò sì máa bá mu, yóò sì máa bá ti ń ṣe lọ, yóò sì máa ṣe déédéé másìkò ní, nítorí wípé alukur'anu salihun li kulli zamani wa makan, alukur'anu wúlò, ó ṣe déédéé mọ́ gbogbo àyè, mọ́ gbogbo àsìkò kọ̀ọ̀kan títí àlùkìyámà ń fi dé ní. Nídìí báyìí, am hasibtum tó bá wù ọ́, ó mú wípé ámù yìí mùtásílà ni. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun ni wípé àwọn tó ṣáájú yín.
Qad sabaqatkum umamun ubtulu, àwọn ìjọ kan ti ṣáájú yín tọ́lọ́wọ́n bá gbèdánwò wọn, tọ́lọ́wọ́n bá tó jẹ́ kí ojú wọn kó rí gbígbóná, kó rí ohun tó nira, kó rí ohun tó nira, tó wá kọ́rọ̀ wọn tó wá parí sírí àlìjẹ́nà. Ǹjẹ́ yín náà bó ṣe ṣẹlẹ̀ fáwọn ẹ̀yin náà fẹ́yìn fáwọn tó ṣáájú, bẹ́ẹ̀ náà ni ó rí fẹ́yìn náà. Ṣẹ́yìn náà wá rò pẹ́yìn náà wà àlìjẹ́nà láì mọ́ rí nira ni? Oṣù mọ́ra wọn ni. Ń já sí pé hazifu ń bẹ ń bẹ. Ọ̀rọ̀ nípa àwọn tó ti ṣáájú ti bẹ̀rẹ̀ lọ́lọ́wọ́n ọba wa ń sọ wípé lérí ń ta ti sọ wá lọ ní amuhasibutum antadkhulul janna. Ṣẹ́yìn náà wà rò pé ẹ wàá wà lìjánà nírọ̀rùn ni láì mọ́ rí ń táwọn ojú tó nǹkan ojú ntójú àwọn tó ṣáájú yín ntójú wọn rí láì mọ́ rí, ẹ̀yìn ẹwà ara àlìjánà ọ̀fẹ́? Àlìjánà ọ̀fẹ́ ò sí, Ọlọ́run fẹ́ sọ fún wa. Àlìjánà fàájì kò sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ fún anú ọ̀rọ̀ rẹ̀ wípé huffatil jannatu bil makari, ntójú òfẹ́ rí òun la tò sílẹ̀, la fi ṣe la fi sẹ́ẹ̀tì ọ̀nà tí a gbà fi lọ wà àlìjánà. Níjà sí pé ń tẹ́ fẹ́ rí lẹ́mọ̀ rí títí títí tí lẹ́fi wà lọ já sínú ọgbà àlìjánà. Bẹ́ẹ̀ kẹ̀ ìǹtẹ́ fẹ́ rí lẹ́mọ̀ rí títí títí lẹ́fi wá lọ padà sínú, lẹ́fi lọ wọnú iná fún àwọn tí wọ́n fẹ́ wọ́n bá jẹ́ ọmọ náà. Kí mùsùlùmí kó gbọ́ yìí kó sì tọ́jú èyí òun dání níbẹ̀. Bó wù ọ́, ámú yìí náà ó tún lè jẹ́ lilidrab lérí wípé ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá ti sọ ṣáájú nínú àyà tó ti ṣáájú rẹ̀, tọ́lọ́wọ́n bá ti sọ pé kana nasu ummatan wahida, ìkan ṣoṣo náà ní gbogbo ọmọ ènìyàn láyé, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé nínú tẹ̀fìsírì tó wà lọ. Ọlọ́run wá sọ wípé wa makhtalafa alladhina utu min ba'di ma ja'atuhumul bayyinatu fahada Allahu alladhina amanu lima ikhtalafu fihi minal haqqi bi'idhnihi. Àwọn tọ́lọ́wọ́n bá fi mọ̀ náà nì tí wọ́n ń bẹ lérí ìlànà Ọlọ́run, tọ́lọ́wọ́n bá wà ní ẹni tóun bá fẹ́ lòun fi ń mọ̀nà sérí ìlànà Ọlọ́run. Ǹjẹ́ yín tẹ́ ẹ mọ̀ náà nì, ẹ wá gbọ́ o. Ọlọ́run bá ní ẹ jẹ́ á fọ̀rọ̀ ìmọ̀nà yín lẹ̀, ẹ wá gbọ́ yìí. Kí lèyí tó dún wá dé yìí tá a tún fẹ́ gbé kalẹ̀ fún yín ni wípé ẹ má wàá rò wípé ẹ ti mọ̀nà, ó ti bùṣe, àlìjánà ti dé lérí pé ìmọ̀nà yín ti délẹ̀. Rárá o, tẹ́ ẹ bá wàá mọ̀nà tán, ìtún nǹkan tún ń bẹ tójú yín láti rí kó tó di wípé ẹ rí ẹ dọ̀mọ àlìjánà, ẹ wàá fẹ́ farabalẹ̀ fi wọnú àlìjánà. Ń já sí wípé amúti ń bẹ́ ń bẹ̀ lílì ìdúrọ́bù ní ìmọ̀ àlérí ìtumọ̀ bá ó tún lọ lérí wípé am ìsìfàámù ìnkárí. Ǹjẹ́ ìsìfàámù mùkọ́tà ní mùkọ́tà amú mùkọ́tà lèkejì tá a sọ wá nìyí, ó tún lè wá lọ lérí wípé amúhasíbútún, lérí wípé ìsìfàámù ìnkárí ni. Àná olówó ajé nkárí ni wípé gbólóhùn táwọn sáré ń pè, gbólóhùn táwọn kan ń pè nínú àwọn tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé àà, ìnira yìí mọ̀ ti pọ̀ yìí o. Èyí táwa mùsùlùmí àsìkò yìí náà ń pè, tápọ̀lọpọ̀ mùsùlùmí sì ń pè lágbàáyé nígbà tí ìnira bá dé, nígbà tí ìpọ́njú bá wá dé, tá máa wá sọ wípé ah, Ọlọ́run, Ọlọ́run, ó mọ̀ sí rí mi o, ah, bó lọ́wọ́ tèmi ṣe wá rí, ah, bó lọ́wọ́ náà ó ṣe wá le tó báyìí, bó ló ṣe wá lọ́gbọ́n ní ẹ̀dákẹ́. Àmọ́ mùsùlùmí ewì èyí òun ní ìsìfàmù nkárí, ìkọ̀fún ni wípé níta ń ṣe ni ò dáa. Ó lọ báwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní tẹ̀fùsíìrì ayẹ̀ yìí ló gbé. Bí kó a bá ṣe wà gẹ́gẹ́ bí àwọn àfọ́n bàlágà wá ṣe máa ń wí, nítorí níta mọ̀ sí bàlágà ní pé mutabaqatul kalami li muqtadal hali, bó bá wá ṣe yẹ kó wá ní ẹgbẹ́ fún ẹni tí ẹ bá rí tó jẹ́ sí wípé ọ̀rọ̀ tiẹ̀ clear, tí ò fi ìnira hàn, tí ò fi ìpọ́njú hàn, ẹ wàá sọ fún wípé ìnira tó nǹkan yìí má jẹ́ ó jẹ́ nǹkan kan fún ọ, nítorí pé àwọn tó ti ṣáájú tiyín náà báyìí náà ni. Ẹni tó sì já sí pé àyà tí ń bá bọ̀ ní ń bá bọ̀ lẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀ ń bọ̀ fún, ẹ sọ fún wípé já fi ìgbàgbọ́ tó olóhùn gbà nílẹ̀, àmọ́ wá gbọ́ lẹ́yìn. Àmọ́ ẹni tí ẹ bá wá rí tó já sí wípé òun fi ìnira tí ẹ rí fi hàn, ń fi ìpọ́njú tí ń rí nínú Ìsìlámù, òun ní fi ń ṣọ̀rọ̀ sọ, ẹ wàá lò fún wípé yìí Ìsìfàmù nkárí ni tí Ọlọ́run sọ fún ọ wípé am hasibtum an tadkhulul janna, pàtàkì jùlọ àwọn tàsíkò tiwa yìí tó jẹ́ sí wípé ìkórora, ìkópọnjú ìsìlámù yìí, wàláhì, gbogbo bá ṣe bóun ṣe bá là tó bóun ṣe wàhálà tó ṣe bọ́ra tó ń ṣe rí ni. Ẹ wà wí fún wípé am hasibtum an tadkhulul janna, ìsì àlìjánà Ọlọ́run, ẹ wá rò wípé rọrùn ni, ẹ wá rò pé fàájì ni, ẹ wá rò pé ọ̀fẹ́ làlìjánà. Ọlọ́run sọ fún mi wípé àlìjánà ẹ máa ṣọ̀fẹ́. Gbọ́, kí ni ìdí? Ọlọ́run ọba ní ìdí ni pé lamma yatikum mathalu alladhina khalaw min qablikum. Lamma lọ́dọ̀ àwọn afọ́ náhù, lam àti mọ́ ló pàdé pọ̀. Lam náfúyù ni, mọ́ náfúyù lòun náà, náfúyù méjì wá wọnú ra wọn, ó wá di tàùkídì, ìkan náfúyù nípa wípé kò ṣẹlẹ̀, ìfináfíù fi rinlẹ̀ wípé ń ta wí kò tí ì ṣẹlẹ̀, ká wá fìdí rẹ̀ múlẹ̀. Àmọ́ ntí lámá fi wá yàtọ̀ sí lám àti má ni wípé kèétí ìṣẹ̀lẹ̀, àmọ́ yóò ṣẹlẹ̀ ní kọ́yákọ́yá, mo ṣe ń sọ̀rọ̀ tán yóò máa ṣẹ̀. Lè rí wípé gẹ́gẹ́ bí àfa ti bí ṣe ní faka àǹkọ́dì. Ǹjẹ́ lè rí wípé ó dàbí kò ti ṣẹlẹ̀, yóò sì òun kọ̀ pé kò ṣẹlẹ̀, yóò sì máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ǹjẹ́ nípa báyìí wàlámà ẹ̀ tí gbọ́ àlàyé wọn, àlàyé ọ̀rọ̀ wọn tó ṣáájú yín ò tí ì dọ́dọ̀ yín, àti kéwú débẹ̀ fún yín, ẹ wá gbọ́ kéwú náà. Nígbà ẹ bá wá gbọ́ kéwú nìtàn, tẹ́ gbàlàyé bọ́rọ̀ tí wọ́n ṣe rí, ẹ mọ̀ wípé ètò Ọlọ́run tó gbé kalẹ̀, òfin Ọlọ́run ọba tó gbé kalẹ̀, èsúná Ọlọ́run ọba táyé ó fi máa lọ tálíkì ọmọ òun fi dé ni wípé gbogbo ẹni bá ti sọ fọ́lọ́run ọba wípé rẹ Ọlọ́run, ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah, mo gbà pé kan ní rẹ Ọlọ́run, ànábì sì lòjíṣẹ́ rẹ, màá máa kírun, màá máa gbàwẹ̀, mo di mùsùlùmí, màá máa ṣọjọ́sìn. Ní tó kàn tí ó mọ̀ retí ni wípé àdánwò yìí láti dé, nítorí wípé ọ̀fẹ́ ò gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní màá wò ó sí wípé ṣóòótọ́ lòún wí. Nítorí onídìí láyé màá fi dán wò, èyí tó tí ń retí láyé màá fi pìdánwò rẹ̀, máa wá wò ó, ṣó wàá darí ẹ̀ sọ́dọ̀ mi, àbó wàá pàtàkì ilé ayé, wàá gbé kò fúnlé ayé jù mí lọ. Mo fẹ́ mọ̀ kánú méjèèjì. Tó bá wá gbé ipò fúnlé ayé, mẹ́jà sí pé òṣòótọ́ lérí ìmánì tó dúdú rẹ̀ kọ́ lọ́hùn. Lọ́wọ́n bá fi ní walamma yatikum mathalu alladhina khalaw min qablikum, ìtàn àpèjúwe tá a lò fáwọn tó ti ṣáájú yín, khalaw, khalá kò sí láyè kan mọ́, kò sí nǹkan náà ń bẹ̀ mọ́, àyédò fìfo. Wọ́n wá lò ó títí wá dibi wípé gbogbo ẹni bá ti wá lọ tí ò sí mọ́, wọ́n ń lò ó fún un. Lọ́lọ́wọ́n bá ní walamma yatikum mathalu alladhina khalaw min qablikum, àpèjúwe tá a lò, ètò tá a ṣe, ìṣẹ̀lẹ̀ tó wáyé lérí àwọn tó ti ṣáájú yín tí wọ́n ti lo ayé kẹ́yìn òun tó dé, ọ̀rọ̀ wọn ò tí ì dọ́dọ̀ yín àti ìṣàlàyé wọn fún yín. Júmúlà ìsìnàfíà wa ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà lérí wípé oníbèrè kan wá ń ṣe béèrè ní wá ń sọ wípé madha asabahum ma mathalu alladhina khalaw min qablina, kí ni tó wáyé fáwọn tó ti ṣáájú wọn, ṣáájú wa tí wọ́n ti lọ ayé káwọ̀ tó dé? Ìrọ̀lọ́wọ́n bá sọ fún wa, nítorí wípé àìmọ̀ yíhun náà ló mú wa máa sọ ń tà ń wí lérí àwọn tó já sí wípé sìfàmù nkárí tí wọ́n ń sọ̀sọ́kúsọ, wọ́n wí gbólóhùn tí ò dáa sọ́lọ́wọ́n ọba lára lérí àdánwò tó kàn wọ́n, lérí àìlówó tí wọ́n ń bá lọ, lérí àárẹ̀ tí ń ṣe wọ́n lọ, lérí ìgbà tí ń lè fún wọn, lérí ìnira tí ń kàn wọ́n, lérí jìnnìjìnnì jònìjònì tí ń bá wọn níbi tí wọ́n ti ń mẹ́.
Ọlọ́run ọba wa ní ṣé ẹ fẹ́ gbé sí wọn, ṣé ẹ fẹ́ gbàlàyé wọn, mi ní jẹ́ ó pẹ́, ẹ jẹ́ wọn á tú kalẹ̀ fún yín kẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí wọn. Kí ni tó ṣẹlẹ̀ sáwọn tó ṣáájú kó kí wọ́n tó dọmọ àlìjánà, ká tó sọ fún wọn wípé udkhuluha bisalami, ẹ máa wà àlìjánà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìrọ̀rùn, kó tó di bí pé wọ́n dẹni tá a gbà láyè pé kó wà àlìjánà. Ẹgbọ́n kí ni tó ṣẹlẹ̀ sí wọn. Masatuhumul ba'sa'u wad-darra'u wazulzilu. Mẹ́ta ni ìṣí mẹ́ta ló kàn wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ nínú àánú Ọlọ́run, nínú ìkẹ́ Ọlọ́run tó já sí pé àwọn tiẹ̀ àlùpà kìí ṣe tọlọ́run nínú àdánwò ló fi máa mú dání dáadáa. Ọlọ́run ọba ní tẹ́ ẹ bá ti ń dúpẹ́ fún wọn Ọlọ́run, òun ò ní jẹ yín níyà. Tẹ́ ẹ bá ti ń mọ Ọlọ́run ọba, òun ò ní ìnira tó ń fẹ́ fi kàn yín. Ǹjẹ́ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, bí nǹkan kan bá fẹ́ wá wá ládánwò, òun ní í ṣe déédéé máa áyà yìí tọ́lọ́run fi ń sọ fún wọn wípé masat hum, masa òun ni kí nǹkan kan ara kó má wọ inú ara lọ, kó má wọ inú ara lọ, kó kan ara nà pín, kó wá lẹ́mọ báyìí, kó má tí ì wọnú ẹ̀, òun ni masa. Ǹjẹ́ Ọlọ́run bá fi ní èyí wọn náà sì ń confam wala nabluwannakum bishay'in bíntín bíntín láfi kàn yín nínú àdánwò. Lọ́lọ́run fi ní masatuhum alba'asa'u, òṣì, àlìbúsù, gbogbo ohun tó bá ti jẹ mọ́ ìní owó lọ́wọ́, àìní owó lọ́wọ́, òun ni bàṣáù. Nítorí pé tí ò bá sówó lọ́wọ́, ẹ wojú ọmọ ènìyàn bó o lójú rẹ̀ ṣe máa ń rí, ẹ rí wípé ojú rẹ̀ yóò kọ́ ọwọ́, yóò kọ́ rẹ́ lọ́wọ́ ni. Ẹ rí wípé ojú aláìní náà ni ó fi wò yín, ìjáde rẹ̀ ìjáde aláìní ni. Látara aṣọ tó tí ó wọ̀ lẹ́ẹ̀tì rí wípé bó o lọ́rọ̀ ẹ ṣe rí, látara ìjáde rẹ̀ lẹ́ẹ̀tì máa rí búùsù lójú rẹ̀. Àìní nǹkan, àìrí ti ṣe, àìrọ́nà gbégbá ni ó ti hàn lójú rẹ̀. Ìyẹn ní ń jẹ́ kí ni àlìbúùsù, tíjámù rẹ̀ ń jẹ́ àlìbàṣáù. Òṣì, àìní, àìrí ti ṣe, àìní lọ́wọ́, àìní nílé, àìní lọ́nà, ó kàn wọ́n. Àmọ́ lọ́wọ́ bá ní masatuhum ni àṣẹlẹ̀ tí ó lù wọ́n pa, àṣẹlẹ̀ tí ó pa wọ́n rẹ́, àìṣe tí èyí ní wọn àìjẹyàn wọn ó tàn mẹ́ rárá, yóò kàn kàn wọ́n táyé ó sì mọ̀ wípé kò sí lọ́wọ́ wọn mọ́. Ó ti kà wọ́n tó ṣáájú yín, gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tí wọ́n jẹ́ ní tí wọ́n jẹ́ múmìnì, tí wọ́n jẹ́ ní tó gbà fọ́lọ́wọ́n bá gbogbo ọ̀nà gbàbẹ̀ kọjá. Masatumul ba'sa'u wad-darra'u, àdúrù náà ní ìnira tí ń kára. Àárẹ̀ lọ́kàn òjọ̀kan kò tẹ̀ ẹjọ́ àsìkò tá à ń bá lọ yìí, ó tún fẹ́ẹ́ dàbí wípé àsìkò wà àsìkò tí wọ́n ń kírẹ́ẹ̀tì àárẹ̀ ni, tíríṣiríṣi àárẹ̀ tí ń jáde, àárẹ̀ táwọn tó ṣáájú tẹ́lẹ̀ ò gbọ́ rí, òun là ń gbọ́ lásìkò wa léyìí tó sì tún jẹ́ sí wípé níbi tọ́rọ̀ náà tó tún wà tó ń jọni lójú tí ń dàlákàyè eru ni wípé àsìkò wa yìí la ń rí wípé ìwòsàn àwọn dókítọ̀, àwọn pòfẹ́sọ̀ wọ́n tún pọ̀ sí láyé tí wọ́n ń discover ọ̀nà ìgbàṣewòsàn léríṣiríṣi lórí ìrànràn lórí ìrànràn. Àmọ́ bí wọ́n ṣe ń discover rẹ̀ sí bẹ́ẹ̀ náà láàárẹ̀ tí wọ́n tún mọ̀ rí, tí wọ́n tún mọ̀ rí, lèyí wọn náà tún jí ní tún jí ní tún jí lọ́la wípé ẹni táwọn tó ṣáájú ò ṣe yẹn ló pọ̀ là ń ṣe lásìkò wa yìí. Ọkùnrin fọkùnrin, Àwọn obìnrin sọ́kùnrin, ibi tọ́lọ́run bá ní kí wọ́n máa ṣe gbà ni wọ́n ń ṣe. Gbogbo ohun tá a lè ṣe kó oúnjẹ lè pọ̀, à ń jẹ àwọn dọ̀tí, à ń fi dọ̀tí fi mú oúnjẹ pọ̀. Ohun tọ́lọ́run bá pè ní haramu, à ń sọ di halali nítorí wípé à ń fẹ́ kó jẹ ó pọ̀, à ń wówó, à ń fi gbogbo ọ̀nà tí ò da fi gbé àwọn oríṣiríṣi oúnjẹ dọ̀tí dọ̀tí dọ̀tí, à ń sọ di mímọ́, là ń gbé sáyé. Gbogbo oúnjẹ tó tí ó já sí wípé ó gbọ́dọ̀ lọ naturally fún oṣù 6, àfọ̀sẹ̀ kan, á fi ní kó di jíjẹ. Èyí wọn wà á kó dọ̀tí jáde lóríṣiríṣi oúnjẹ kó má bàa bàjẹ́, ká lè rí kó lu kan, ká lè rí kó lárí kókó lu kan, kó lọ kó sílùú míì, á wá fi àwọn nǹkan kan sínú ẹ̀ tí ò fi ní bàjẹ́, tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan yìí ní téyàn ò gbọ́dọ̀ jẹ ni, àmọ́ ní tó lè mú kinní ẹ̀ tí ò ní jẹ́ ó bàjẹ́ ni, gbogbo èyí yóò wá kó sínú oúnjẹ ni. Láwọn oúnjẹ alágolo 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 oríṣiríṣi tá à ń jẹ, gbogbo èyí wá ń jẹ́ kí oríṣiríṣi àárẹ̀ kó wá pọ̀ lọ jàtúrẹ́rẹ́ lónìí lásìkò tá à ń bá lọ yìí, àti mùsùlùmí àti ẹni tí ń ṣe mùsùlùmí, àárẹ̀ wá kúnlé wá kọ́nà, àárẹ̀ olóṣù 6, ọlọ́dún kan, olóríṣiríṣi lẹ́mọ̀ wá gbọ́ káàkiri. Ọlọ́wọ́n ọba ní bó jẹ́ mùmíní, àárẹ̀ yìí ó kàn ọ́. Àwọn tó ti ṣáájú rẹ̀, masatuhumul ba'sa'u wà dọ̀rọ̀, oníranran àárẹ̀ ló kàn wọ́n. Wá zulizilu, ọ̀rọ̀ wọn wá mọ́ bẹ́ẹ̀, ìbẹ̀rù nílé, ìbẹ̀rù lóko, ìbẹ̀rù ọ̀tá, ìbẹ̀rù ọ̀rẹ́, ìbẹ̀rù gbo ibi iṣẹ́. Ó wá dìbí wípé nínú ìbẹ̀rù, nínú òfònífòní, nínú ojo, nínú gbogbo ẹ̀ láwa ń lọ láwa ń bọ̀ láàrin gbogbo ẹ̀, tó wá dìbí wípé wọ́n mì wá lọ́tún, wọ́n mì wá lọ́sì, kó wọ́n mọ tí ó gbé ṣe láàrin gbogbo rẹ̀. Àwọn tó ṣáájú láwọn mùmínì náà, àwọn náà ti lò bẹ́ẹ̀ wá lọ. Ǹjẹ́ ìrísí mẹ́ta náà làdánwò tí ń bá wọn, àdánwò tí ó sì máa bá ní láyé. Àdánwò máa bá ní níbi owó, àbádánwò máa bá ní nínú ara, àdánwò yóò sì máa bá ní láwùjọ ibi tá à ń bẹ, nínú ìbẹ̀rù, nínú ìdààmú, nínú ìnira. Tó bá wá dé, kí ni mùmínì láti ṣe? Á máa tẹ̀lé, á máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà bá sinmi díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó lérí àlàyé tí Ọlọ́run bá ń fún wa nínú súrà yìí, Ọlọ́run bá ń sọ fún wa wípé àwọn tó ṣáájú yín, níbi tí nira náà dé, níbi tí ìpọ́njú yìí dé, níbi owó tó sì yìí tó wọ̀ wọ́n lára débi tó dé, níbi àárẹ̀ tí wọ́n rí oríṣiríṣi tó wọ̀ wọ́n lára, níbi ìdààmú, ìpọ́njú ilé, ìpọ́njú ọ̀nà, ìpọ́njú ọ̀tá, ìpọ́njú ọ̀rẹ́, tí wọ́n mọ ibi tí wọ́n gbà láàrin gbogbo ẹ̀. Ọ̀rọ̀ bá wọn débi wípé wọ́n wá ń pariwo hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu. Òjíṣẹ́ Ọlọ́wọ́n ọba tá a fi ránṣẹ́ sí wọn. Èyí àrọ̀súlù níbi kìí ṣe dandangbọ̀n rọ̀súlù kan fúnra ara rẹ̀ lọ́lọ́wọ́n bá fẹ́ lò rárá. Alifu alámù yìí lè jíǹsì ní jíǹsù rùsùlù, yóò wá dìbí wípé òjíṣẹ́ yòówù ó jẹ́, ó lè jẹ́ ànábì Ọlọ́run, ó lè jẹ́ àfáà, ó lè jẹ́ aṣáájú, ó lè jẹ́ olórí ìjọ kan, ó lè tí àdánwò ó bá tó sì bá wọn jọ rẹ̀ pẹ̀lú ẹ̀. Àìsí owó kàn wọ́n, ìnira kàn wọ́n, ìdààmú kàn wọ́n, ibi tí wọ́n ti ń ṣèjọ wọn rí mọ́, wọ́n gbà lọ́wọ́ wọn, ó di ìdààmú, ó di kó sọ́tún, ìsáré sọ́tún, ìsáré sósì, kásá wábì kan kásá fi máa ṣe. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ mọ́, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn, gbogbo ìdààmú ni wá wọra wọn, tí wọ́n ń dìbí wípé àtàṣáájú àtàwọn òòjọ́ wọ́n wá ń sọ wípé mata nasrullah, ọ̀gá, ṣé bó lóòótọ́ ló gbé dání? Ṣé bó olóòótọ́ ló gbé dání?
Ó sì sọ pé tá a bá ṣe títí àwa náà láàbòrí, àwa náà láàjà ṣáájú, ọ̀rọ̀ yóò sì gbè wá. Ee, á ti rí gbọ́dọ̀ lọ́wọ́ bá fẹ́ dá sọ̀rọ̀ wa náà. Ń já sí wípé tí wọ mùsùlùmí tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, ìwọ ẹni Ọlọ́run tó bá gbé tọ́lọ́wọ́n bá dání, tẹ́ ẹ bá ti bọ́rọ̀ rẹ débi wípé mata nasrullah, tó bá ò bá ti bá débi wípé ìrọ̀rùn ìkẹ́ tó ń retí, ó bẹ̀rẹ̀ sí ní rí wípé ń pẹ́kẹ̀ tí ì dé. Nítorí ìsìfàámù níbi lọ́nà àwọn fọ́nbàlágà àlìsìbùtọ́ òní ìrí wípé àtìlẹ́yìn Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba ń pẹ́ kéde lásìkò tá a rò ó sí. Òun ni ìsìfàámù tí ìbéèrè tá a ń béèrè, ìgbà wo lọ́lọ́run ọba wàá dá wa lóhùn? Ó wàá rí èsì Ọlọ́run ọba tí ó máa dá ọ lóhùn nígbà tọ́rọ̀ yín bá wá débẹ̀. Ẹ̀ẹ́rẹ́ sí Ọlọ́run tí ó máa wá dá yín lóhùn, òun ni èsì tọ́lọ́run ọba wí tó ní alá inna nasrallahi qarib. Ẹja tu àlá èsì ni tọ́lọ́wọ́n bó fún ọ lẹ́yìn ìbéèrè tó béèrè wípé ti ń pẹ́, èsì wọ́n lọ àlá gbọ́ dáadáa mọ́ dàrẹ́ láàmú. Ìfihàn ìfọkànbalẹ̀ rẹ, ìfiẹ́lọ́kànbalẹ̀ Ọlọ́run lèyí ni ó bẹ̀rẹ̀ létí àlá tá à ń pè ní istiftah. Àfiṣíde fún ọ ni adátìrì istiftah ni àfiṣíde fún ọ ni wípé gbọ́ mọ́dàrẹ́ láàmú àlá. Nínú ìtàsí fi ń kọ̀rọ̀ nípa nínú èdè Lárúbáwá ni ìkànnì nípa àkọ́kọ́ nu iná mọ́dàrẹ́ láàmú ṣe wàhálà léyìí tó dájú, léyìí tó confam. Nasrullahi, ìwá fi ìborí, ìfàtìlẹ́yìn, ìfi ìgbéni òkè tàtọ̀dọ̀ Ọlọ́run, nasrullah, nítorí pé Ọlọ́run ọba nìkan, wa ma nasru illa min indillah, kò sí ìborí kan bí kankan bí kì í bá ṣe tọ̀dọ̀ Ọlọ́run. Bó o bá fọkàn sí àtìlẹ́yìn kan bí ìborí kan bí látọ̀dọ̀ ẹ̀dá, wọ́n padà yẹ̀yẹ́ ẹ̀ kẹ́yìn ni. Ǹjẹ́ tó o bá ti rí wípé tọ́lọ́wọ́n ọba ti dé, mọ́ sọ̀rẹ́ńdà, má lọ fẹ̀yìntì dìdìgbà tó wàá rí wípé gẹ́gẹ́ bọ́lá ṣe sọ ń parí Yusufu, hatta idha istayasa rusulu wa dhannu annahum qad kudibu ja'ahum nasruna. Ìtumọ̀ àyà yìí, hatta idha istayasa rusulu, gbogbo òjíṣẹ́ wọ́n mọ̀ jíṣẹ́ ọlọ́wọ́n ọba títí wá di wípé wọ́n wá jákàn wípé ọ̀rọ̀ ti tán, tí wá ti bàjẹ́, tí àrọ́ nìkan gbà mọ́. Wọ̀dọ́nù àná òun kò dìkú sì bú wọ́n bá rí pé gbogbo ayé ti sọ àwọn dòkú, wọ́n rí pé níta ń gbé wá abẹ́ kékeré ṣòótọ́ jẹ́ àwọn mìíràn sùn náà ìgbà yẹn látìlẹ́yìn ọlọ́wọ́n ọba ó tó dé. Ǹjẹ́ bára bá ní ọ́ tó bá ti mọ̀ pé òótọ́ lòun bẹ, òótọ́ lòun gbé dání, wọ́n kì í à kì bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ. 18 years náà ní ànábì Àyúbà tó fi rí nira kọ́lọ́wọ́n ọba tó lóhun dé. Ń já sí pé tá a gbọ́ ọlọ́wọ́n ọba ọba tí tó, tí ìrànlọ́wọ́ tọ́lọ́wọ́n ọba tí dé, mọ́ fọkàn sí ìrànlọ́wọ́ ẹ̀dá kan, máa kà kún nínú àdánwò rẹ tó ń bá lọ ní kó ka gbogbo ẹ̀kún. Ọlọ́wọ́n bá fi ní hatta yaqula rasulu walladhina amanu ma'a mata nasrullah. Nígbà wọn bá ń pariwo wípé ìgbà wo ni àtìlẹ́yìn Ọlọ́wọ́n ọba ọba dé, Ọlọ́wọ́n ọba mọ̀ fún wọn lésì, ala inna nasrallahi qarib. Ẹ wá wo bọ́lá wọn bá ṣe gbé kalẹ̀, adájú istifta inna, ó wá ṣàtì àfi ti ìborí ìtìlẹ́yìn sọ́dọ̀ Ọlọ́wọ́n ọba, ó wá mú kálímà kọ̀ríbù tòsí ni, ó ti súnmọ́, ó ti yá, a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ọlọ́wọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tì ọ́ láyé lẹ́yìn. Níjà sí pé gbogbo tí ń bẹ nínú gbólóhùn yìí, nínú júmùlà yìí, ìkànrọ̀ nípa ni, ìkíni láyà ni, ìfinilọ́kànbalẹ̀ wípé nítorí wọn bá lòun ó ṣe, Ọlọ́wọ́n ọba yóò ṣe, Ọlọ́wọ́n ọba la yukhliful mi'ad. Àyà tó wá tẹ̀lé, Ọlọ́wọ́n ọba wa ní yas'alunaka madha yunfiqun. Ya Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tá a bùn lówó, àwọn tá a gbọ́lá fún, òun náà ní sábàbí nùzúlì, ó ní ìdí tí wọ́n ló fi sọ̀kalẹ̀. Àmọ́ àti sọ wípé al-ibratu bi umumi lafzi la bi khususi sábàbí. Ọlọ́run sọ fún Ànábì wípé àwọn olówó, àwọn ọlọ́lá, Wọ́n máa wá bi ọ́ léèrè ìbéèrè wọn ti fẹ́ dé, ó ti fẹ́ dé, yóò sì máa dé, yóò sì máa lọ. Wọ́n bí ànábì, wọ́n máa bí rẹ àfáà náà, wọ́n máa bí gbogbo rẹ tó ń sọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba. Láwọn olówó tí wọ́n bá wá dé, tí wọ́n bá ń bi ọ́ léèrè níbéèrè pé kí láà ná, madha yunfiqun, kí la fẹ́ ná yàtọ̀ sí zaka, nítorí pé zaka ń tiẹ̀ ti dá dúró fún rẹ̀ lọ́tọ̀. Wọ́n sì ti mọ tán gbọ́dọ̀ ná nínú zaka, wọ́n sì ti mọ tán gbọ́dọ̀ yọ nínú zaka. Àbáwọn sàrá yóò wá kú yàtọ̀ sí ti zaka, torí pé zaka ń tiẹ̀ hakul mali ni, àgbọ́dọ̀ mọ́ yọ. Àmọ́ èyí tó wá kù nínú ìnáwó yòókù láyé tá a fẹ́ máa ṣe, kí ni tó ń yọ̀ǹda fúnra ànábì wípé ká ná ni wọ́n béèrè. Ànábì ni wọ́n béèrè béèrè, Ọlọ́run wá fànábì lésì wípé àwọn tó wá bi ọ́ léèrè ni wọ́n ti ní ìtafẹ́ ná. Ǹjẹ́ ẹ má tún dára láàmú láti máa fún wọn lésì kí ni irúfẹ́ nǹkan tí wọ́n fẹ́ ná, torí owó ń bẹ lọ́wọ́ wọn dáadáa. Bá ń ṣàlàyé ibi tí wọ́n ná sí fún wọn, torí tí ń dà wọ́n láàmú náà ni wípé àwọn tá la fẹ́ fún. Láwọn àfáà, ọ̀pọ̀lọpọ̀ àfáà fi lọ bí wípé kò sí usulubul hakim nínú eléyìí, nítorí pé méjèèjì wọnú ra wọn ni. Èyí tí wọ́n béèrè àti èyí tá a ní wọ́n ó ṣe, wọ́n ń kọ̀m̀plẹ̀tì ra wọn ni. Ǹjẹ́ nípa báyìí wọ́n bá wá ń bi ọ́ léèrè wípé kí làwọn ó ná, ìyá Ànábì ṣàlàyé àwọn ibi tí wọ́n ná àwọn owó tí wọ́n kó lọ́wọ́ ní tí wọ́n ti mọ tán ibi tán fẹ́ dà á sí, ibi tán fẹ́ dà á sí ní dà wọ́n láàmú, bá ń ṣàlàyé rẹ̀ fún wọn. Kí lọ àkọ́kọ́, kul ma anfaqtum min khairin, gbogbo ohun tẹ́ ẹ bá ti ná, khairu níbí owó ní í jẹ́ bẹ́ẹ̀, oore lọ́wọ́ bá powó, nítorí wípé gbogbo nǹkan yòókù tó ná owó la fi ń rà. Bó o fẹ́ fún wọn ní ráìsì, owó ló fi lọ ra ráìsì. Bó o fún wọn ní ṣúgà, owó ló fi lọ ra ṣúgà. Báṣọ ló fún wọn, owó ló fi lọ ra aṣọ. Gbogbo àwọn tí sì ń ta nǹkan, oore ni wọ́n bá wá, owó ni wọ́n bá wá. Lọ́lọ́wọ́n bá fi ìpòwó ní kíni, oore ni nílé ayé. Àmọ́ tó o bá wá mọ̀ ọ́n lò, ó ti lè wá dìná mọ́ ọ lọ́wọ́, ó ti lè padà wá dìyà, ó lè padà àdáburú fún ọ. Àmọ́ owó ire ni. Lọ́lọ́wọ́n bá fi ní máa bá kó tí omi ní káyèrè, gbogbo ìyówó ẹ bá ná, ó kéré ó pọ̀, àgbàyìnláyé rẹ̀ níbi sádàkà yàtọ̀ sí zaka tá a ti ṣàlàyé tiẹ̀ bó ṣe mọ́. Àmọ́ gbogbo nǹkan yòókù tí a fẹ́ máa ná lọ́wọ́, ibo lẹ fẹ́ ná sí, léyìí tó jẹ́ níwò, léyìí tó dáa jù, léyìí tó Ọlọ́run bá fọwọ́ sí tó gbà láyè yàtọ̀ sí zaka. Àkọ́kọ́, ibi tó tọ́ sí jù tí ládàá rẹ̀, tó re rẹ̀, tí yí rẹ̀, tátúbọ̀tán rẹ̀ tí ó pọ̀ fún yín tíyantíyan, òun làkọ́kọ́ tọ́lọ́wọ́n bá ní wí fálélẹ̀ wá lè dẹ́yìn òbí rẹ̀ méjèèjì làkọ́kọ́ o. Ò tí ì gbálàyé Ọlọ́run, ò tí ì gbétò Ọlọ́run. Owó tó o ní, àwọn òbí rẹ̀ méjèèjì làkọ́kọ́ bí tó fẹ́ ná sí o. Má ṣe mistake o, kó wá sọ pé owó ti dé ló wá ń lọ sọ pé àwọn ìjọ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn kinní mi. O tí ì kọ́lé fún ìyá rẹ, o tí ì kọ́lé fún bàbá rẹ. Wọ́n lòun kọ́lé ìjọ kan, òun kọ́lé ẹgbẹ́ kan, òun kọ́lé kinní kan, òun náwó sàdákà kan, òun ná síbì kan, tó o tí ì yanjú ti bàbá àti ìyá nílé, o tí ì rí nǹkan ṣe. Àbó tí ì gbálàyé Ọlọ́run. Ọlọ́run lákọ́kọ́ mọ́ àwọn bí àná, Ọlọ́run bá ní wọ́n bá bí ọ léèrè kí làwọn fẹ́ náà, bó làwọn ó ná sí. Sọ fún wọn wípé àkọ́kọ́ ẹni tí ìnáwó wọn tọ́ sí náà ní bàbá òbí wọn méjèèjì tí wọ́n bá ń bẹ láyé. Wọn bá sì sí láyé, sàrà tọ́ sí wọn, oore tọ́ sí wọn, kí wọ́n gbẹ́ kànga, kí káwọn yóò máa mú ń bẹ̀ kó máa jẹ́ tiwọn, kí wọ́n kọ́ mọ́sálásí kó máa jẹ́ tiwọn, kí wọ́n náwó sí ní tí ó fi máa jóore fáwọn òbí méjèèjì. Wọ́n ń bẹ láyé ni, wọ́n sí láyé ni, wọ́n sí láyé, àwọn tó jọ̀rẹ́ wọn láwọn ẹni táwọn bàbá ní nífẹ̀ẹ́ sí, ká máa náwó ní fún wọn. Ibi àkọ́kọ́ tá à ń ná sínú. Lẹ́yìn tó bá kọ̀ lérí òbí rẹ méjèèjì, Wal aqrabina, àwọn tí wọ́n jọ bí yín bí, àwọn ẹbí rẹ tó súnmọ́ pẹ́kípẹ́kí, àlẹ́ àwòlá fàlẹ́ àwòlá, bẹ́ẹ̀ ló ń láti ṣe. Àwọn tí wọ́n jọjọ́ mọ̀ ìyá kan náà, jọjọ́ mọ̀ ìyá kan náà pẹ̀lú ọmọ ìyá kan náà, bàbá kan náà, àwọn làkọ́kọ́. Àwọn tí ẹ jọjọ́ mọ̀ bàbá kan náà ló tẹ̀lé. Àwọn tí ẹ wá jọjọ́ mọ̀ ìyá kan náà ló tẹ̀lé. Nísìnyí ó wá kan ẹ̀gbọ́n bàbá àbúrò bàbá, ó wá kan ẹ̀gbọ́n bàbá àbúrò bàbá, kó tó máa wá kan àwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ àbúrò, kó tó máa wá fẹ́ bẹ́ẹ̀ lọ, kó tó máa wá fẹ́ bẹ́ẹ̀ lọ, lérí bùkátà kó wá àti bí kó wá ṣe jẹ́ nínú ẹbí. Àwọn tí sàárà rẹ̀ tọ́ sí nù lẹ́yìn ìgbà tó bá rántí àwọn òbí méjèèjì tán, ó tí ì fáwọn ẹbí jẹ, ó tí ì fáwọn tẹ̀gbọ́n-tàbúrò rẹ̀ jẹ, wá ní àwọn ọ̀rẹ́ kan wà ní kinní kan, wà ń lu kan, ó ń lọ kinní kan, ó tí ì yanjú ọ̀rọ̀ rẹ̀ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún àwọn ọ̀rọ̀ rẹ̀ wípé man sarrahu an yunsa lahu fi ajalihi wa yuwassa lahu fi rizqihi falyasil Rahima. Ẹni bá ń fẹ́ Kẹ́mi rẹ̀ kó gùn láyé, kárísìkí rẹ̀ kó sì pọ̀ tíyantíyan, kó ṣe dáadáa fáwọn òbí rẹ̀ méjì, fáwọn ẹbí rẹ̀, àwọn tí wọ́n jọ bí yín bí. Ń já sí wípé ìnáwó ní síbẹ̀, òfin tọrọ àmì gígùn fún ara rẹ̀ ni, fún ara rẹ̀ ni, ó sì fi ń tọrọ àlékún àrísìkí rẹ̀ ni. Wálé yàtá mọ́ Ọlọ́run bá ní ó bá yanjú àwọn wọn nìtàn, má ti bọ́ síta kó máa náà wọ́n àwọn kan káàkiri. Wálé yàtá mọ́ wọ́n wá àwọn ọmọ òrukàn káàkiri, ibo ni wọ́n wá? Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wa káfílù yatim fil jannati kahatayn. Gbogbo ẹni bá mọ́ mọ́ òrukàn sẹ́gbẹ̀ẹ́, tí ń náwó lé lérí, tí ń ṣàbójútó rẹ̀, tí ń tọ́jú rẹ̀, èmi àti ẹ̀ báyìí lájọ wà náà gbàlùjẹ́nà. Ǹjẹ́ ní tí ibi tó wò rẹ̀ tọ́ sí lẹ́yìn yìí? Wal masakin, àwọn aláìní tí wọ́n ní jẹ, tí wọ́n ní wọn ní wọn rí tí wọ́n jẹ, mọ́ gbàgbé àwọn náà, fowó ránṣẹ́ sí wọn. Wà bóni sabil, tó bá wá gbọ́pẹ́ nìkan ó ń kó ìlú kan lọ sílùú kejì, ó wá tán sí, kò sí ní tí ó jẹ, kò sí bí ó ti ṣe padà sílùú rẹ̀ mọ́. Kódà kó jó lówó, kódà kí ó jẹ́ ní tẹ́ ẹ ti mọ̀ wípé owó ń bẹ lọ́wọ́ rẹ̀, àmọ́ ó ti délùú tí kò sówó lọ́wọ́ rẹ̀ mọ́, ẹ fún un lówó, ẹ ràn lọ́wọ́, ẹ ti lẹ́yìn, kò fi wá lọ ibi tí ń lọ. Ọlọ́run ọba tún wá pinnu ọ̀rọ̀ wa palẹ̀ mọ́ ọ̀rọ̀ wa palẹ̀ gbogbo ọ̀rọ̀ mọ́ wa ní wa ma tafalu min khairin fa inna Allaha bihi alim. Ọlọ́run ọba ní lóòótọ́ ni mo kà wọ́n tí mo kà wọ́n yìí, àmọ́ bí tẹ́ náwó sí ò tán síbẹ̀. Ibikíbi tó bá tún wá dáa tẹ́ ẹ tún rí yàtọ̀ sáwọn tó ń kà yìí, ẹ mọ̀ wípé Ọlọ́run ọba mọ̀ bí ò tẹ́ ẹ wí síbí, ó mọ̀, ó sì mọ̀ ń tẹ́ ẹ ná, yóò sì sẹ́yìn lẹ́sàn-án lérí àníyàn yín sọ́lọ̀. Torí gbogbo nǹkan tá a bá ṣe, ẹ̀san rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba láti rí, àmọ́ lérí àníyàn wa ni. Ìzán wa ma tafalu min khairin fa inna Allaha bihi alim. Gbogbo pátá tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run ọba mọ̀, yóò sì san yín lẹ́san gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ní dédé bẹ́ẹ̀ ti ṣe. Àyà kẹyìn nínú àyà wa tí ó máa jẹ́ àyà kẹta lọ́jọ́ tòní. Ọlọ́run ọba ní kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ọba ní kutiba alaykumul qital. Ẹ̀yin mùmínì, nígbà tí ń bẹ̀ ń lu Mákà, wọ́n ń jẹ yín níyà, wọ́n ń pọ́n yín lójú, wọ́n ń dà yín láàmú, àní ẹ̀ máa jà, ẹ má gbé dà òkè, ẹ sá máa wò wọ́n níran. Lọ́lá wípé ńgbà ò tí ì rí dà, ò tí ì lágbára ti jà, má lọ jà.
Tó pé tí ẹ bá jà lásìkò ni wọ́n pa yín pátápátá tí ò ní ṣe é pa fún yín mọ́. Ǹjẹ́ ń gbà àwọn mùsùlùmí wá délùú Madina, wa qawiyat shawkatuhum, tágbára dé táwọn náà nílùú tí wọ́n láláṣẹ, tí wọ́n lẹ́ni tó lè darí wọn. Ọlọ́wọ́n bá wá ní udhina lilladhina yuqataluna bi annahum zulimu. Ọlọ́wọ́n bá ní mo ti yọ̀ǹda fáwọn tí wọ́n ń lù, tí wọ́n ń pa, tí wọ́n ń jẹ yíyà, tí wọ́n ń pọ́n lójú ní gbogbo ìgbà wípé wọ́n ṣàbòsí wọn lóòótọ́. Ìṣàbòsí wọn tó gẹ́. Ìsín o, wa inna Allaha ala nasrihim laqadir, mo lágbára. Mo ní náà tẹ́lẹ̀, àmọ́ sí mo fẹ́ fi ara hàn yín wípé mo ti tán láti ràn yín lọ́wọ́, láti tì yín lẹ́yìn lé gbogbo ọ̀tá tó bá dé. Ǹjẹ́ nígbà báyìí Ọlọ́run bá wá ní kutiba alaykumul qital, a ṣe ogun jíjà, a ṣe lọ́rọ̀ yẹn fún yín, a sì mọ̀ wípé huwa kurhun lakum, a mọ̀ wípé kò bá yín lára mu, ẹni tẹ́ kórìíra ni, bẹ́ẹ̀ náà sì ni, nítorí wípé ìlọsójú ogun lọ́jà, ìnira ń bẹ ńbẹ̀, ìdààmú ń bẹ ńbẹ̀, a lè lọ́jà kí wọ́n gé ní lápá, a lè lọ́jà ká gbọgbẹ́ ara, ká dá láàárẹ̀, kó mọ níní lára, ìdààmú ń bẹ ńbẹ̀ fẹ́mi, ìdààmú ń bẹ ńbẹ̀ fara, a lè tibẹ̀ kú, gbogbo nǹkan tó jẹ́ ìnira ló lè tibẹ̀ ṣẹlẹ̀. Ìdínú tó fi já sí wípé ọmọ ènìyàn wọ́n bá pè é lọ sójú ogun, ẹ̀mí rẹ̀ yóò kọ́kọ́ náà tí ò ní faramọ́. Ìyún ló jẹ́ tẹ̀fsíìrì tó bá mu. Àwọn kan wọ́n ń fẹ́ dìfẹ́ǹdì àwọn múmìnì wípé kò jẹ́ ìnira fún wọn lérí ìmánì wọn. Rárá, èyí tó bá mu ní tẹ̀fsíìrì ni wípé àdámọ́ ọmọ ènìyàn ó kórìíra rẹ̀, àmọ́ ìmánì rẹ̀ yóò wá sọ di ní ìrọ̀rùn fún tí ó bá wá yóò wá bẹ́mi rẹ̀ sọ̀rọ̀ wípé ẹ̀mí àṣẹ Ọlọ́run ọba lèyí. Ìgbà tọ́lọ́run ọba sì ti pàṣẹ, ó sì ti sọ fún wa wípé imma nasuru wa imma shahada. Tá a bá sì ti rí nasuru, a rí gẹ̀nímà, ara àǹfààní ń bẹ fáyé wa, a sì tún rí fálíkìyàmà wa. Lọ́lọ́run bá fi ń sọ fún wa wípé kutiba alaykumul qital, a ṣe ìjagun aljihad, ìjagun sójú ọ̀nà Ọlọ́run, a ṣe lọ́rọ̀ yìí fún yín, wa huwa kurhun lakum, ó sì jẹ́ nǹkan kan tára yín ó gbà tó jẹ́ ń tẹ́ kórìíra. Àmọ́ ẹ gbọ́ àlàyé tí ń bẹ ń bẹ tá a fi ní ẹ àfikẹ́ ẹ sì ṣe. Nítorí pé Ọlọ́run ọmọ òfẹ́ nira fún yín. Wa ma ja'ala Allahu alaykum fi dini min haraj millata abikum Ibrahim huwa samma wajahidu fillahi haqqa jihadihi. Dídọ́rọ̀ fi sọ́nu wajahidu fillahi haqqa jihadihi huwa jtabakum wa ma ja'ala alaykum fi ddini min harajin millata abikum Ibrahim huwa sammakumul muslimina min qabl wa fi hadha liyakuna ar-rasulu shahidan alaykum. Ma jahidu fillahi haqqa huwa, Ọlọ́run ló sà ilé ṣà wípé ìjà fẹ́ ṣe nù, òun ló sì ní ẹjagun. Má ja'ala alaykum fi din, ohun tí ó jẹ́ nira fún yín, tí ó jẹ́ dààmú fún yín, Ọlọ́run bọ̀ fi sínú ẹ̀sìn. Ǹjẹ́ tá a bá wá ní ẹ ṣe léyìn tá a sì mọ̀ wípé ẹ̀mí yín ò gbà á, ó kórìíra ẹ, ẹgbọ́n àlàyé náà bá fi ní wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Ọlọ́run bá wá tibẹ̀ gbé kọ́ńdà kalẹ̀, ó gbé pẹ̀nsípù kan kalẹ̀, ètò kalẹ̀ létò tí ó máa jẹ́ tòòlì ayé.
Ọlọ́run ọba ní nínú ẹ̀sìn láyé, nínú tá ń pè ní ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ mọ̀ rí tí ò bá ìfẹ́ inú yín mu, tí ò bá ra yín mu, yóò pọ̀. Àmọ́ mọ̀ dájú wípé tá a bá ti ló fi ẹ̀sìn ní kẹ́ ẹ mọ̀ wípé huwa khairun lakum, oore ló jẹ́ fún yín. Wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Ó sì wá ṣẹlẹ̀ wípé nínú ohun tó jẹ́ tẹ̀sìn, tó jẹ́ ní tí ó mọ kó látọ̀dọ̀ Ọlọ́run ọba tààrà wá, tẹ́ ẹ ṣe nínú oúnjẹ ilé ayé àbí nǹkan ètò ilé ayé tẹ́ ẹ ti rí, tẹ́ ẹ ti mọ̀ wípé èyí ò da, èyí jẹ́ nira, èyí jẹ́ pọ́njú rárá. Àwọn tẹ́ ẹ mọ̀ ibi tí ó parí sí, ibi tí ó kángun sí láti ìbẹ̀rẹ̀ ẹ̀ lè mọ̀. Ń bẹ nínú wáyí, ń bẹ nínú ìmọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ tí ò wá dùn nínú yín, tẹ́ ẹ rá dùn ń bẹ̀, ẹ mọ́ torí ẹ̀ fi ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí ti lè mọ bẹ́ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ń bẹ léyìí tẹ́rì nira, tẹ́rì pọ́njú níbẹ̀ níbẹ̀rẹ̀ rẹ̀, tí ó sì já sí wípé òpin rẹ̀, ibi tí ó parí sí, adùn ni, ayọ̀ ni. Ǹjẹ́ lérí bẹ́ẹ̀, ó jẹ́ tẹ̀sìn, ó jọ́rọ̀ ilé ayé ká tó parí lọ́lá àsìkò. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nú wa tó fẹ́yàwó, tọ́lọ́hun ní orí ọ̀hún fífẹ́, àmọ́ wá ń rí wípé òun ò nífẹ̀ẹ́ rẹ̀. Ṣó o ti mọ̀ lábí ó ti ṣe rí? Tí ò bá sóore fún ọ ń bẹ, Ọlọ́run bò ní ṣe fífẹ́ rẹ̀ nírọ̀rùn fún ọ. Máa tẹ̀síwájú. Ìrọ̀rùn tọ́lọ́run bá fi gbé fún ọ níbi lẹ́yìn tó ti ṣe istikhara. Nígbà ó bá ti ṣe istikhara, tọ́lọ́run bá wá ní kó jẹ́ rọrùn kó fi ṣe, mọ̀ wípé bó o bá tẹ̀ wá dibi wípé o kórè rẹ̀, mọ̀ kórè ń bẹ́ẹ̀ mẹ́ fún ọ mọ́júlẹ̀. Òun làpèjúwe Imam Malik, Malik bùnú Anas, arákùnrin tí a ń pè ní Anas, nínú àwọn àgbàfà ní nílùú Madina, àwọn àgbà ẹni ọlọ́wọ̀n bá ní ìyá wọ́n wá fẹ́ yàwó fún tó já sí wípé dúdú ni, òun sì jẹ́ funfun. Inú rẹ̀ wá dùn lérí ìyàwó tìmí tí wọ́n gbé fún, wípé ìyàwó dúdú, èmi sì jẹ́ funfun, èyí á ti rí. Ó sàgbá níyàwó, ó bá gbé fúngbà díẹ̀, àmọ́ ńgbà tí ò nífẹ̀ẹ́ arábìnrin yìí, ó já jùlẹ̀, ó lọ. Tí arábìnrin yìí sì ti ń bẹ lóyún. Ìgbà tó sì jẹ́ pé ẹni Ọlọ́run lóbìnrin, ó gbìyànjú, ó bímọ yìí, ó wá tọ́jú ọmọ náà, ó wá fi sílé kéwú. Níjọ́ yóò fi sílé kéwú, ó wọ̀ láṣọ tó dáa, ó ní máa lọ́dọ̀ lágbájá lọ́ọ́ kéwú. Ó bá dọ́dọ̀ rẹ̀, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́kọ́ náà kó tó kọ́ mọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọmọ rẹ̀ wá kéwú lọ́dọ̀ àfáà, ó wá di èèmọ̀ ìmọ̀. Òun náà là ń pè ní Malik ọmọ Anas. Ó ti wá ń ṣàfáà kí bàbá rẹ̀ ó tó dé. Níjọ́ bàbá wá dé, wá ń bèrè pé ta ni? Wọ́n ní Malik ọmọ Anas, ọmọ mi mọ̀ ni. Ah, wá lọ, ó wá súnmọ́ pé ah, bó ló ń jẹ́ tọ́, èmi bàbá rẹ̀ rèé lóòótọ́. Ó wá lọ sọ fún ìyá rẹ̀ wípé ẹnìkan Ọlọ́run bàbá rẹ̀ ni. Ǹjẹ́ lè rí wípé wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an. Ó sì lè wá jẹ́ pé àwọn tẹ́ ń pè ní ẹ̀mí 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 ní kò sóore kan mẹ́, àwọn ẹ̀ nífẹ̀ẹ́ sí jù, kò sóore kan mẹ́, aburú lẹ́ padà rí. Ẹ mọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé lẹ́mí ọ̀gá lẹ́mí ọ̀gá, ọ̀mùgbó, ìdààmú, wàhálà ni wọ́n bí kalẹ̀ fún yín. Káfúrá sáàrin ni tẹ́ ẹ bá ti rí pé kórìíra nìkan, ẹ máa fi bẹ̀rù lọ́lọ́wọ́n ọba sí. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Nítorí ọlọ́wọ́n ọba, ọba tí òun ló mọ gbogbo nǹkan, Ẹ̀yin ẹ̀ sì nímọ̀ kankan nípa ọjọ́ iwájú. Kí Ọlọ́run Ọba kó fún wa ní mímọ̀, kó fún wa lágbọ̀ọ́yé, kó tọ́ wa sẹ́yìn ìlànà rẹ̀. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.